Ilorin, Kwara State is becoming unsafe for Nigerians who do not practice Islam. Traditional worshippers are being stopped, arrested, and attacked. Festivals linked to Isese were blocked. Tani Olohun was arrested for celebrating Isese Day in Ilorin, a right protected by the Nigerian constitution. On the 24th of September 2025, Iya Olosun Funmilayo was attacked in her own home by clerics who told her Ilorin accepts only Islam. No justice followed after the attacks. A woman's house has been burnt down after threats linked to her religion. This is not the first time, as several churches has also been burnt down in that community. This violates Section 38, 42 and Section 10 of Nigeria's constitution. We demand federal police investigation, case transferred out of Kwara State to allow fair treatment of the case and protection of the victims. And National Human Rights Commission should review the case and take proper actions against the perpetrators. This video is not against Islam. It is a call for equal rights and justice in Nigeria. As a learned individual, no religion is superior to the other according to Nigeria's constitution. And attacking and burning the house of a traditional believer in Ilorin by Muslim extremists in Ilorin is a punishable offense under the law. Muslims pray on the streets every Friday, thereby rubbing their religion on the face of others. But they detest it when other religion bring their religion to the public. Is that not hypocrisy? Who says Islam is superior to other religion in any state in Nigeria?
Ilorin Muslim went and burned a woman house down fully, completely, because of say na traditional worshipper. Both her house, both her shrine house, they burn am down. What is her crime? Her crime is because she no be Muslim. She's a traditional worshipper, so for that reason, she no deserve to get property or get house. Even her life is not safe as it stand. So according to her, she said her far people come threaten her say this thing wey she dey do for here, say they go make sure say they burn down her house. Say she come travel go do festival. You know say we dey festive period, go celebrate maybe New Year or so. Say before she go come back, her people, her community people don call am say her house don dey burn. Say na her far people burn am down. Say make Nigerian government come for her rescue. This is one thing many of una suppose understand, cause when dem dey kpai kpai Christian, all of una keep quiet. Na think say e no concern una, una think say na just Christian thing. Na only us Christian dey cry, dey create awareness, but the rest of you guys were silent because of say una feel say na only Christian these people dey after. No know say as long as say una no be Muslim, una sef dey in trouble. If dem finish dealing with us Christian, una own small now, because how many traditional worshippers still dey exist? The saddest thing about it be say una no even get war power as president. When e come to Muslim, they get war power as president. People like Iran, they still fit stand fight if anything wan happen. People like Christian, we get war power. People like Trump, people like Benjamin, they go come into the matter. Traditional worshipper, wetin una get? Traditional worshippers, Trump dey come. Keep your difference from you not being a Christian. Call on Trump wey go fit assist you, assist us as Christian. The people wey Trump no dey tolerate na ISIS and these Muslim jihadists, no be traditional worshippers. As we Christian dey talk, dey rise up, make una sef support us, make we join am, the traditional worshippers. Nobody go escape wetin these people dey bring to upon Nigeria, not traditional worshipper, not Christians o. Even some Muslim wey dem know them as keferi, na them dem go dey even use as scapegoat. Let's join hand together and bring in Trump and Benjamin.
Have you ever wondered why in Nigeria, Christianity and Islam seem to be having are coming into loggerhead? Now, the problem is not Christianity. The problem is Islam, or the practitioners of Islam in Nigeria. Because I've never seen any day where a pastor tells his followers that, hey, tomorrow we are going to attack Muslims, or tomorrow we are going to attack a mosque. It's always the other way around. Living in the north, I've grown up in my life seeing Muslim clerics preaching hate. I mean, literally preaching hate and telling their followers to hate Christians, calling Christians names, Kafri, Arne, all sort of debasing nomenclatures that can describe human beings. Now, most of these clerics, Muslim clerics, are the very problem of Islam in Nigeria, because It's like to be a cleric of Islam in Nigeria is you must have to learn how to hate Christianity. You must have to learn how to condemn the Bible. Now, Christianity has been there until 500 years later before Islam came. Christianity has held on to itself without forcing anybody to come and join it by the tip of the sword. And nobody is unalived by leaving Christianity. Nobody gets killed because you leave Christianity or because you abuse Jesus Christ. If I am today now, if I'm here, somebody said Jesus Christ is an idiot, I'll leave the Jesus Christ to fight him. But it's not the same thing with Islam. If I say Muhammad is an idiot with big head now, they'll say I've committed blasphemy. And people, self-employed or self-appointed people who are employed to protect Islam will come after me to cut off my neck. Now that's where the problem is. It appears Islam cannot survive on its own except its followers fight to protect it. Now, what kind of product doesn't stay to fight for itself? It's like giving you a book to read. I say, this book is beautiful. The message inside the book is very beautiful. Read it, your life will be transformed. And you read it, you take the book and you read it. And all of a sudden, I say, maybe some years later, I now realize that the teachings of the book is not good. And I say, okay, I don't want to have anything to do with the book again. And the owner said, no, you must hold the book. You must abide by the book. You must read by the book. You can't live. Once you read this book, you must abide by it. Once you accept it, you must abide by it. If you refuse to abide by it, you'll be killed. Only a cult operates such a philosophy. Only a cult. Now, is Islam a cult? Answer it. Now, I strongly believe today that if you take out the violence, if you take out this self-appointed protector of Islam today and let Islam to stay on its own, I can assure you that in less than 3-4 days or 4, it will collapse. Now, a strong religion is one who survives by its ideologies. Survive by its ideology. The moment you begin to force people or take out people who don't believe, you reduce the population of the other faith so that your own population increase. That is not a growth. Like some people came to my page and say that Islam is the fastest growing religion. How is it the fastest growing religion? Is it by conviction or by coercion? You go to people and eliminate the population of the other religion. Of course, if you eliminate other religions, your population will be more by comparison. And the idea that people who join the religion can't leave again, because if you leave, it is termed as apostasy, and then your life could be taken for that such an action. Then it is not a religion of conviction. Now, I don't care about your philosophy, but in this country, you don't force people to accept your ideology. And where they don't accept, you eliminate them. You don't carry a religion and have a higher than mighty status or a higher than mighty mentality that because you embrace such a faith, you are suddenly now more important or more valued than those with other faiths. You see, we're going to have a problem. So if truly there must be peace, and you claim Islam is a religion of peace, then you must learn to tolerate. You must learn to put your religion to sustain itself by itself. You must test your religion by exposing it to other religion and see if it stands by itself, and not forcing, maiming, killing, burning, and threatening, and outright annihilation of other people who don't believe in your faith. You cannot claim your religion is superior when you don't allow the religion to sustain itself, except you obliterate other population for your religion. Let the religion stand on its own. Let it fight for itself and see if it is indeed sustainable by itself. Well, I'm not, like I said, I'm not here to look for trouble. These are my personal thoughts. If you have a contrary thought for this thought, please don't forget to communicate with me. And I'm ready to debate anybody on this.
Now they are not hiding it again. Now ISWAP has given Adamawa community an order that they should convert to Islam or they will buy all of them, they will slaughter all of them. Some of you will be arguing that, is this thing in Islam? Is it written in Quran? Yes, it is in Quran. Let me read it out for you guys. Quran 2191.
Slay the unbelievers wherever you find them. Quran 5:33. Maim and crucify the infidels if they criticize Islam. Quran 8:65. Unbelievers are stupid. Muslims are ought to fight them. Quran 9:123. Make war on the infidels living in your neighborhood. Quran 3:28. Muslims must not take the infidels as friends. Quran 8:12. Terrorize and behead those who believe in scriptures other than the Quran. Quran 9:5. When the opportunity arises, kill the infidels whenever you find them. Quran 2022:19. Punish the unbelievers with garment of fire, hooked iron rods, boiling water, melt their skin and belies. Quran 3:85. Any religion other than Islam is not acceptable. Quran 8:60. Muslims must muster all weapons to terrorize the infidels. Quran 9:30. The Jews and Christians are perverse. Fight them. Quran 47:4. Do not seek peace with the infidels. Behead them when you catch them. You see? So, sometimes all these are Iman and others, they don't preach this side. They will hide this side. But there is a side that always supports all these things you are seeing. What they do is maybe to create it behind and be operating behind while they defend Islam in public, making it look like it's a peaceful religion. But no, it's not that peaceful the way you think. They have the way they operate and they have the way they see other religions. If you are a Christian living in the north, please be careful, and we pray, we call on Israel and USA to come and help the Christians over there. They should come and save them. They need them now. They need them now. In this hard time, they need them. Thank you and God bless.
Tí a kéde, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá gidi, ara nǹkan tá à ń sọ lélẹ́yìí o. Ibi tó jẹ́ pé àwọn people yìí, àwọn mùsùlùmí tó bẹ́ẹ̀ gbé tó bẹ́ẹ̀ wọ̀, wọ́n á máa pàṣẹ fún ọmọ lílùú, wọ́n á máa sọ nǹkan tí ọmọ lílùú gbọ́dọ̀ ṣe àti nǹkan tó ọmọ lílùú ò gbọ́dọ̀ ṣe. Ǹjẹ́ nǹkan yìí ó bọ́pọlọ mu? Tó náà la ṣe sọ wípé kò sí àlàáfíà kan nínú ẹ̀sìn Islam. Tá bá kàn sọ, ó wà dàbí pé à ń kórìíra ẹ̀sìn yìí ni. Kò sí ibi tó mẹ́sìn yìí lọ, ó máa ń spread hatred láàrin ọmọ ìyá, torí ẹni tó bá ti lè gba Islam yẹn, ó máa máa rí ará ilé ẹ̀, ọmọ ẹbí ẹ̀, ará àdúgbò ẹ̀, ó máa máa rí wọn bí ọ̀tá nítorí wọn ṣẹ̀sìn yẹn. Ẹ jẹ́ àjọ gbé sí dèdè làkàyè. Tó wáyé pé àwọn Arab gangan ló wá dán nǹkan báyìí wò, a máa ní pé bóyá torí tribe wọn ni. Islam máa ń kọ́ èèyàn ọmọ ìyá méjì síra wọn, torí àwọn tó wá sunlé ìyá àbíyè yìí, ọmọ Yorùbá ló máa fẹ́ jẹ́. Tó bá tiẹ̀ jẹ́ ọmọ Yorùbá, á jẹ́ Fúlàní kan àbí ẹ̀yà, wọ́n máa ṣí ẹ blood láàrin Fúlàní àti Yorùbá. Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ wípé kò sí àlàáfíà kankan nínú ẹ̀sìn Islam ju pé kó da omi àlàáfíà ìlú kan rú. Ara ẹ̀ lẹ́ ń wò ní fọ́nrán ẹ̀. Tá a bá sọ fún yín pé Islam ṣé wá rí o, bí nǹkan báyìí ṣe ṣẹlẹ̀, ẹ lè rí àáfà kankan tó máa gbé o. Ṣùgbọ́n ẹ jẹ́ kó sọ pé wọ́n fẹ́ pa bandit, kó fẹ́ pa àwọn tó ń tẹ Nàìjíríà ìlàmù, ẹ máa rí wọn lọ́tùn lósì, máa fò. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfà tó wà social media, inú wọn dùn sí o. Tó náà lè ṣe lè ẹ bá rí wọn kọ́ condemn ẹ̀, torí mindset yẹn làwọn náà wà lọ́ ń gbé kiri. Ẹ lẹ́bàá rí, torí kò sí nǹkan kan tó wà nínú Islam tó ju ìwà ìpáǹle lọ, jàgídíjàgan. Ara ẹ̀ lẹ́ ń rí. Èèyàn wá bá yín mosque pé kí wọ́n ṣe tiyín bọ̀, yín máa fi tiyín lẹ̀, ẹ máa lọ máa ṣọ́ tẹni ẹlẹ́ni. Peace yín wá dà? Islam is all about peace. Peace yín wá dà? Ibẹ̀ ibi tí mo ti kọ́kọ́ mọ̀ wípé Islam kò sí peace inú ẹ̀. Wọ́n ní ọmọ ẹlẹ́fọ̀ọ́ gbẹ́fẹ́ wa, ó ní kò ṣe ti gbókùlé, kò ṣe tàkìtàn. Ṣàbèrè yẹn lọ́wọ́ yín. Kò ṣe ilẹ̀ máa sọ fún wa pé Islam ẹ̀sìn àlàáfíà. Àwa táwọn wòyìn láti ìta la máa sọ fún yín pé àlàáfíà làwọn people yẹn practice. Àwọn tó sọ wípé àwọn ò tiẹ̀, àwọn tó fẹnu sọ wípé àwọn ń polówó àlàáfíà là ń bá àlàáfíà lọ́wọ́ tiwọn. Ẹ̀yin tẹ́ wá sọ wípé Islam is all about peace là ń bá ìwà jàgídíjàgan lọ́wọ́ yín. Ṣé rí ẹ̀yin èèyàn, ibi tẹ́ máa ti mọ̀ wípé òótọ́ làwọn á sọ wípé kò sí àlàáfíà kankan nínú ẹ̀sìn yẹn, ìṣe ló fi ń gbalẹ̀ ni, wọ́n dẹ̀ fi ń gba ìlú lọ́wọ́ ọmọ nílùú. Tẹ́ bá dẹ̀ lájú yín lẹ̀, tẹ́ bá fẹ́ jẹ́ kó fi Islam gba ìlú yín lọ́wọ́ yín, ẹ̀yin lẹ́dẹ̀ mọ̀, ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin lẹ́mọ̀. Tẹ́ bá jẹ́ kí wọ́n fi Islam kó yín sínú pápẹ́ ní ìsìn, ọmọ Yorùbá ń gbógun ọtí ọmọ Yorùbá láti gba ilẹ̀ fún àwọn ìran Aráàbù. Ẹ̀yin náà gbé sí dèdè làkàyè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wọ ọ̀rọ̀ yìí, kẹ́ gbé sí dèdè làkàyè, torí èèyàn torí ẹ̀ bá pé kò lè lọ́dọ̀ irú nǹkan báyìí wò.
Allah fúnra rẹ̀ ò lè condemn nǹkan tí ìyá ọlọ́sùn ṣe àbí ìyá àbíyè ṣe. Ẹ̀yin ni ẹ máa fi ìjà sọ́wọ́ ọwọ́ ara yín. Ibẹ̀ ló wá, ibẹ̀ gọ́sẹ̀ ló ti yé wa wípé Allah yín ò lè jà, ànábì yín ò lè jà, ìṣẹ̀lẹ̀ yín ń bàjá on his behalf.
Gbogbo wa la gbọ́ nǹkan tí ìyá ọlọ́ṣun sọ, àmọ́ kí ni Muhammadu gan sọ? Ẹ ká lọ sí Sahih Bukhari 2420, narrated by Abu Huraira. Abu Huraira ló ń ṣàlàyé that the Prophet said, wípé Muhammadu òjíṣẹ́ Allah sọ pé, no doubt, kò sí iyèméjì ńbẹ̀, I intended to order somebody to pronounce the ikama of the compulsory congregational prayer. Òun pinnu pé kéèyàn kan kó lọ pèrun. And then I, wípé òun Muhammadu, I would go to the houses of those who do not attend the prayer and burn their houses over them. Òun á dẹ̀ lọ sí ilé àwọn tí wọn ò wá kírun, òun á sọ iná sílé wọn. Tá a bá sọ fún yín pé ẹ̀sìn Islam ẹ̀sìn ìtàjẹ̀sílẹ̀ ni, ẹ̀sìn Islam ó wá láti wá ba ilẹ̀ Yorùbá jẹ́ ni, ẹ̀sìn Islam ó wá láti wá ba gbogbo àṣà àti ìṣe wa jẹ́ tó jẹ́ àmì ìdánimọ̀ wa, á bàjẹ́. Tán bá bàjẹ́ tán, wọ́n á gbé ti Lárúbáwá lé wa lọ́wọ́, wọ́n á wá sọ wá di ọmọ Lárúbáwá, wọ́n á fún wa ní orúkọ Lárúbáwá, wọ́n á fún wa ní èdè Lárúbáwá, wọ́n á fún wa ní àṣà Lárúbáwá, wọ́n á fún wa ní ààlà ilẹ̀ Lárúbáwá, wá gba Ọlọ́run Lódùmarè lẹ́nu wa. Tán bá ti wá pa kádàrá wa dà sí ti Lárúbáwá, àwọn ọmọ Lárúbáwá sì máa wá ìkọ̀ọ̀kan èjèèjì, wọ́n á máa pa wá díẹ̀díẹ̀, wọ́n á jù títí táwọn náà fi dé ipò olórí. Ọ̀nà táwọn Fúlàní fẹ́ lò láti fi gba ilẹ̀ wa lọ́wọ́ wa ni. Táwọn Fúlàní bá ti gbà, àwọn ọmọ Lárúbáwá sì máa wá, àwọn náà sì máa wá ṣe the same thing táwọn Fúlàní ṣe yẹn, àwọn náà sì máa wá ṣe. Tó o bá jẹ́ ọmọ Oòduà, tó o jẹ́ ọmọ Yorùbá nítòótọ́, ó yẹ kó o mọ̀ pé Ọlọ́run Lódùmarè ò lè ever sọ wípé káwọn kan lọ máa pààyàn fóun, kan lọ máa dáná sun ilé àwọn èèyàn torí pé wọn ò wá kírun, torí pé wọn ò ṣe Islam. Ẹ má gbàgbé, tá a bá tún lọ sínú Sahih Bukhari 25 àti inú Quran, Muhammadu sọ pé àṣẹ tí wọ́n pa òun ni pé kóun máa gbógun ti àwọn èèyàn, kóun máa pa wọ́n títí tán fi máa sọ pé la ilaha illa Allah, pé kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah, àti wípé Muhammadu Rasulullah, òun Muhammadu òun dẹ̀ ni òjíṣẹ́ Allah. Tó bá wá jẹ́ ọmọ ọkọ nítòótọ́, wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ ti tó fọmọlúàbí, wàá ti mọ̀ pé kínní ẹ̀sìn Islam yìí kò kí ń ṣe ẹ̀sìn. Wàá ti mọ̀ pé ẹ̀sìn Islam yìí, Allah yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run Olódùmarè. Wọ́n dálẹ̀ láti wá fi ba ayé wa jẹ́ ni. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Ọ̀tọ̀ ni Allah, ọ̀tọ̀ ni Ọlọ́run Olódùmarè. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà, máa dẹ̀ tún máa tẹnumọ́ wípé Allah local deity àwọn Lárúbáwá ni, ère lásán ni, kò lè sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tó wà nù Quran, Muhammadu náà ló ń sọ. Ẹ wá woru Muhammadu yìí tó dáná sun ilé àwọn èèyàn, tó túmọ̀ sí pé ìwọ tó bá fẹ́ tẹ̀lé súnà ànábì, ó ní láti dáná sun ilé àwọn èèyàn. Ẹ rí ṣe ra àwọn tó sun ilé ìyá ọlọ́sùn yìí, súnà ànábì ni wọ́n ṣe o, torí pé nǹkan tí Muhammadu ṣe nígbà ayé ẹ̀, Muhammadu dáná sunlé, Muhammadu dáná sun oko, Muhammadu pààyàn, Muhammadu bọ́mọ kékeré sùn, Muhammadu bókú sùn. Kí ni Muhammadu ò ṣe? Muhammadu jalè. Ẹ̀yin ọmọ Oòduà, gbogbo nǹkan tá à ń sọ fún yín pátá nípa ẹ̀sìn Islam, òdodo ni, ògò sí rọ́ńbẹ̀. Nǹkan tẹ́ ẹ ní láti ṣe ni pé gbogbo nǹkan tá a bá ti sọ, ẹ̀yin fún ara yín ẹ lọ ṣèwádìí fún ara yín, ẹ rí wípé bá a ṣe sọ bẹ́ẹ̀ náà lẹ ṣe máa bá a. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, Olúwa ilé Kàbá ni. Ẹ rí i pé nígbà táwọn mùsùlùmí tí wọn ò rí nǹkan sọ, nǹkan tó lè máa sọ náà ni pé kán máa ro kúrò wá. Ms bàbá ó máa kú, Àkànbí ó máa kú ni, tàbátì àdá fún lówó Èkó, oríṣiríṣi wọn á máa ro kúrò wá. Wọn á máa, àwọn kan tẹ̀ sọ pé tá a bá kú, Allah ló pa wá. Kò sẹ́ni tí ò ní kú. Tẹ́nibọ́dì bá kú, tí anything bá ṣe anybody, kò kí ń ṣe Allah ló ṣe. Ẹ yé parọ́, Allah ò lè ṣe nǹkan kan. Àti wípé 20 ọdún lẹ́nìí, gbọ̀ngbọ̀n lókè òkè gbọ̀ngbọ̀n, a ní rí láburú. Àwa ti mọ̀ pé Allah ò lè ṣe nǹkan kan. Ẹ̀yin náà ni ẹ máa ń jà fún Allah. Tá Allah yín bá lágbára, ẹ má ro kúrò wá ifá Allah lẹ̀, kí ló tá Allah ò lè jà. Gbogbo èròǹgbà yín lórí wa kò ní wá sí ìmúṣẹ ní agbára Ọlọ́run Olódùmarè. Tẹ́ ẹ bá wá gbìyànjú, tẹ́ ẹ gbégbèsè aburú lórí mi, lórí àwọn mọ̀lẹ́bí mi, Lórí olówó Èkó, lórí Àkànbí Ọlọ́ba, lórí àwọn mọ̀lẹ́bí wọn. Ẹ ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ yín bá gbé, ara ẹ̀ náà ló máa fi lù. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe pátápátá, ó máa dà lé yín lórí. Ẹ forí yín gbé, ẹ forí àwọn ọmọ yín gbé, torí wípé nǹkan tá à ń sọ, nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ni wípé nǹkan tá à ń sọ yìí o, kò rí bẹ́ẹ̀ o, irọ́ ni o. Ẹ wá mú fídíò wa, ẹ wá sọ pé à nǹkan yẹn o, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o, báyìí ló ṣe rí o, torí pé ẹ mọ̀ pé òdodo là ń sọ. Ẹ wá ń kó wa lẹ́rú fúnra Lárúbáwá, ẹ wá ń ba ayé wa jẹ́ báyìí. Ẹ̀yin ọmọ Oòduà, àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n ti bí ọmọ sáàrin wa. A ní láti lo gbogbo agbára wa láti gba agbára kúrò lọ́wọ́ àwọn Fúlàní nílẹ̀ Yorùbá. Bí bẹ́ẹ̀ kọ́, ewu ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra ẹ̀. Ewu ni. Ẹ̀sìn Islam, wọ́n fi ń jagun gbalẹ̀ ni, political movement ni, wọ́n fẹ́ fi gbalẹ̀ ni. Allah kò kí ń ṣe Ọlọ́run Lódùmarè. Kò sí iná kankan bì kankan, kò sálùjọ náà kankan bì kankan, ayé kankan ò parẹ́. Irọ́ lásán ni gbogbo ẹ̀. Ògún tó ń ṣe ń lé yín yẹn, ó lágbára jà Allah lọ. Ṣàngó tó ń ṣe ń lé yín yẹn, ó lágbára jà Allah lọ. Padà sílé yín, nǹkan tó bá ń ṣe ń lé yín, kó lọ máa ṣe. Ọmọ Yorùbá ni wá, a ò kì í ṣe ọmọ Lárúbáwá. Oníkálukú ló ní tiẹ̀. Kò dẹ̀ séèyàn kankan tó pe Ògún lọ́lọ́run, kò séèyàn kankan tó pe Ṣàngó lọ́lọ́run. Ọ̀tọ̀ ni Ògún, Ṣàngó, òrìṣà ni wọ́n. Ọ̀tọ̀ ni Ọlọ́run Olódùmarè. Ṣé wá rí Allah àti Ògún Ṣàngó? Ògún Ṣàngó, àwọn deities lọ́dọ̀ tí wá gan, wọ́n tún wá lágbára ju Allah lọ. Allah, ère lásán ni, kò lè ṣe nǹkan kan. Olúwa ilé kàbáà ni, kò dá nǹkan kan. Gbogbo nǹkan tó kọ sínú Quran pé òun ló dáyé ló dọ̀run, ẹ̀yin èèyàn mi, irọ́ lásán ni. Wọ́n kọ́ láti wá fi kó wa lẹ́rú ni. Ọlọ́run Olódùmarè ò níwèé kankan. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Ṣàngó lójúbọ, Allah lójúbọ. Èdè Yorùbá la lè fi bọ Ògún Ṣàngó, èdè Lárúbáwá la lè fi bọ Allah. A máa ń bẹ́ ajá fògùn, wọ́n máa ń pa àgbò fún Allah. Allah ó lẹ́sìn, Ọlọ́run Olódùmarè ò lẹ́sìn. Allah ó nílé, Ọlọ́run Olódùmarè ò nílé, ibi gbogbo ló wà. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, Olúwa ilé kàbáà ni. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Good day to our viewers all over the world and welcome back to Local Journo. I don't know what some Muslims want in this country, and that's the reason why some people call them extremists and a religion that promotes chaos. I know it's not every Muslim that think this way and behave this way. Why would you go to someone's own shrine to go and burn down the shrine because the person is a traditional worshipper? Does it make any sense? Why are these people behaving like this? People were complaining that the Igbos are restricting some Igbo Muslim converts from practicing freely, and you same people, you same lot are the ones like who is trying to like kind of muzzle your way into like infringing on the fundamental human right of another person practicing their religion without anything. Somebody is not disturbing you. They are just on their own practicing their own religion, but you are not, you want their religion to be destroyed because you feel it's not right. It doesn't sit proper with your own religion. It's not making sense. This whole hypocrisy. You've been going on with propaganda that the Igbos are against Muslims and all of that. But look at what people are doing in Kwara State. Is Kwara State not supposed to be Yoruba land? Eh? So why would you come there and dictate for them what to do? This is improper, and that's the reason why people always think that your notion of Islam and your notion of a true Islam is when those people become extremist and those people everywhere is converted and the whole country is turned into an Islamic caliphate. That's when people will accept your idea of a perfect Islam or a perfect country, and it's not going to work like that in this country because you cannot stop people from practicing what they are supposed to practice. The Igbos are not even stopping people from practicing their own religion or practicing Islamic religion. Those who converted were never stopped. The only thing they told them was never to disturb their peace, and they stated it categorically that Igbos are not Muslims, and anyone that says or think otherwise is just like being delusional. That's just the only thing they say. Well, these people need to tread carefully because it's not making any sense again. This is my opinion. Drop what you think about this in the comment section, and if today is your first time to visit our channel, please kindly like, share, and subscribe to our channel.